Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Ọ̀dẹ̀ òdùn bí ẹ̀yin ènìyàn mi. Mo kí yín wípé níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò mà ní di, bákan náà ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá lọ́lá àṣẹ Èdùà, ikú báyìí kò ní wá gbé ṣe o. Tó ẹ̀yin ènìyàn mi, mà ní kí n mú ìròyìn yàjóyàjó kan wá fún yín o. Ìròyìn ayọ̀ ti dé, ọmọ Yorùbá. Ìròyìn ayọ̀ ti dé, ọmọ Yorùbá. Àwọn àgbààgbà Fúlàní ti gbé ìgbésẹ̀ ńlá tó máa pín orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ẹ rí i? A ti ń sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ yìí ti ń lójú bọ̀. A ti ń sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Ọlọ́run ti ń bá wa dá sí ọ̀rọ̀ yìí díẹ̀díẹ̀. Àwọn tí wọn ò fẹ́ ká lọ lọ́wọ́ yìí, àwọn náà ló wá ń gbé ìgbésẹ̀ bí a ṣe máa pín. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé àwọn Fúlàní wọ́n ti ń plan kan lẹ́yìn láti kíni, láti pín orílẹ̀-èdè Nàìjíríà? Information kan tó tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí, information kan tó jáde lọ́wọ́lọ́wọ́ báyìí pé àwọn àgbààgbà Fúlàní wọ́n ń ṣe meeting, wọ́n ti àwọn àgbààgbà Fúlàní pé wọ́n ti ṣe kíni, èyí tí a sọ pé wọ́n sá kúrò nílùú tí wọ́n sá lọ sí Ethiopia. Now information tó wá ṣẹlẹ̀ ni pé àwọn àgbààgbà Fúlàní tí wọ́n sá kúrò nílùú yẹn, wọ́n ti ṣe kíni, wọ́n ti gbé wàhálà dé báyìí o. Wàhálà ti ń ṣẹ́yọ báyìí báyìí báyìí. Àfi kọ́lọ́run ó gbà wá ní o. Kọ́lọ́run má jẹ́ kí ó ṣẹlẹ̀ ni. Ẹ gbọ́, ṣe ni a gbọ́ pé àwọn àgbààgbà Fúlàní yẹn, èyí tí wọ́n sá lọ sí Ethiopia yẹn, tí wọ́n pé wọ́n lọ ń ṣe meeting kọ̀ọ̀kan. Ṣe mọ̀ pé wọ́n máa ń ṣe meeting upon meeting, meeting upon meeting ni wọ́n máa ń ṣe. Gbogbo ipá meeting ni wọn, gbogbo ládàrí meeting wọn ò ju pé láti wá bó ṣe máa yọ ààrẹ president Tinubu ni. But now now wọ́n tún ṣe kí ni, wọ́n tún ti bẹ̀rẹ̀ meeting wọn báyìí. Débi pé wọ́n wí pé wọ́n ti ń plan nǹkan tó jẹ́ nǹkan tí ò dá báyìí lọ́wọ́lọ́wọ́, tó lè jẹ́ pé nǹkan tó máa ṣe kí ni, tí ó máa pín orílẹ̀-èdè nìyẹn. Wọ́n ti ṣèpàdé kan, a gbọ́ wọ́n ti ṣèpàdé kan nípa bí wọ́n ṣe fẹ́ yọ bàbá Tinubu kúrò ní president of Nigeria. A gbọ́ wọ́n ti ṣèpàdé kan nípa bí wọ́n ṣe fẹ́ yọ bàbá Tinubu kúrò nínú president of Nigeria. Kí wá ní ìpàdé tí wọ́n ń ṣe? Ìpàdé tí wọ́n ń ṣe yìí náà ni wọ́n pass vote of no confidence. Wọ́n fẹ́ impeach bàbá Tinubu ni o. Wọ́n fẹ́ gbọ́n bàbá Tinubu lóyè. Wọ́n fẹ́ impeach bàbá Tinubu ni o. Àti pé àwa gan alára gan a ti sọ fún bàbá Tinubu tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé bàbá àwọn tẹ̀ ń faratì yìí kò sí kankan nínú wọn. Ẹranko lásán ìkejì ajá ni wọ́n, tó dẹ̀ jẹ́ wípé wọ́n kò daṣọ èèyàn bóra ni. Yes, ṣẹ̀rí most wọn kò sí nǹkan kan, kò sí nǹkan àlùbáríkà tó fẹ́ jáde nínú wọn. Òun ló ṣe dàbí wípé kò sí nǹkan kan tó fẹ́, kò sí ẹ̀pù kan tó fẹ́ ṣe fún orílẹ̀-èdè bí kò ṣe pé kí wọ́n wá ba orílẹ̀-èdè jẹ́ ni. Ẹ̀yin náà gbọ́n sí. Ọ̀dọ̀ àwa náà ti sọ fún bàbá, ti sọ fún bàbá Tinubu náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé ó máa better kí wọ́n yọ ara wọn fúnra, ó máa better kí wọ́n fi orí ipò ilẹ̀, kó má di pé àwọn Fúlàní fúnra, àwọn wèrè Fúlàní, àwọn Gàmbàrí yẹn ni ó máa wá yọ wọn jáde. Ẹ mọ̀ pé agbègbè náà ti mọ̀ pé ìjọba Nàìjíríà yìí máa pín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Prophecy upon prophecy, prophecy upon prophecy ni ó ń jáde, tí ó dẹ̀ pé gbogbo wọn ń sọ bí orílẹ̀-èdè ṣe máa pín, tí gbogbo wọn dẹ̀ ń sọ pé orílẹ̀-èdè ṣì máa pín. Ṣùgbọ́n kò wá ní dáa kó wá jẹ́ pé àwọn wèrè Gàmbàrí àwọn ni wọ́n wá dé tó máa fẹ́ ṣe kíni, tó máa fẹ́ impeach bàbá Tinubu. Ó ga o. Ṣe rí gbogbo prophecy wọn yìí náà bí kò ṣe kíni, bí kò ṣe pé bí orílẹ̀-èdè ṣe máa pín ni. Ṣùgbọ́n kò ní dáa kó jẹ́ pé àwọn ilé ló máa impeach wọn. Kò ní dáa o. Nítorí pé kíni, wọ́n máa fi yẹn tàbùkù bá ilẹ̀ Yorùbá ni. Wọ́n máa fi yẹn máa sọ wípé àwọn ọmọ Yorùbá kò sí nǹkan tá a fẹ́ gbà nínú tó bá yọ, tó bá impeach bàbá Tinubu, nítorí pé ó máa ti fi tarnish ilẹ̀ Yorùbá ni. Yes, ó máa fi tarnish ilẹ̀ Yorùbá ni o. But now wọ́n ti wá ń plan, wọ́n ti ń gbìmọ̀ pọ̀, wọ́n ti ń gbìyànjú, wọ́n ti ń gbìyànjú láti fẹ́ yọ, láti fẹ́ impeach bàbá Tinubu.
Wọ́n fẹ́ gbé bàbá Tinubu kúrò ní orí oyè. Ṣé ẹ rí? Àti wípé gbogbo òfin tí wọ́n ń ṣe nígbà yẹn, òfin tí wọ́n ṣe fún àwọn agitators wípé kí ẹnikẹ́ni tó bá tún dìde sọ̀rọ̀ fún orílẹ̀-èdè pé ó máa lọ fún 25 years imprisonment, àti pé á dẹ̀ tún sanwó ìtanràn ₦10 million. Ṣé ẹ rí gbogbo yẹn? Wọ́n fẹ́ fi yẹn impeach bàbá Tinubu ni. Gbogbo ọgbọ́n àrékérekè yẹn. Ẹ̀yìn ìgbà tí Tajudeen Abbas máa jáde, èyí tí Tajudeen Abbas sọ yẹn, tó sọ pé àwọn Haúsá ni òun ni àwọn ń ṣe òfin yẹn fún, pé kò ń ṣe fún àwọn Yorùbá Nation. Gbogbo yẹn wọ́n fẹ́ fi dọ́gbọ́n impeach bàbá ni. Ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà fún wọn, tó fi jẹ́ pé wọn ò rí bill yẹn pass. Ọlọ́run ni ò gbà fún wọn, torí ká ní wọ́n rí bill yẹn pass ni, ah, wọ́n fẹ́ pa wá lẹ́nu mọ́ pátápátá ni. Ká ní wọ́n rí bill yẹn pass ni, wọ́n fẹ́ close mouth wa débi pé a ò ní lè sọ̀rọ̀ mọ́. But ká dúpẹ́ fọlọ́run tí ò gbà fún wọn. But now now, wọ́n ṣe kíni? Wọ́n tún ti ń gbé ìgbésẹ̀ kan débi pé wọ́n fẹ́ fi impeach bàbá Tinubu ni. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, ṣẹ́rí táwa fi ń pariwo fún yín pé Yorùbá Nation wa la fẹ́, nítorí wípé kíni? Òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó sí fún wa. Ṣe rí àwọn ará bíi, wọn ò ní kankan tí wọ́n fẹ́ ṣe bí kò ṣe pé wọ́n fẹ́ take over ni. Ṣe rí àwọn ará bíi, wọn ò ní kankan tí wọ́n fẹ́ ṣe bí kò ṣe wípé kí wọ́n gba gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Làwa náà ṣe ń yarí pé sẹ́ aláàní gbà, a ò fẹ́ Fúlàní lórí ilẹ̀ bàbá wa mọ́. Èyí tí ààrẹ fi control wa lórí ilẹ̀ wa ti tó, a ò fẹ́ Fúlàní lórí ilẹ̀ bàbá mọ́. Ẹ jẹ́ kí wọ́n ṣe kíni? Ẹ jẹ́ kí a jọ dìde. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ kí a jọ dìde. Ẹ jẹ́ kí a ṣe kíni? Kí a lé àwọn Fúlàní kúrò lórí ilẹ̀ bàbá wa, nítorí pé èyí tó ṣe fún wa ó tó gẹ́. Ẹ dákun, ẹ bá wa share, ẹ bá wa share káàkiri. Ẹ jẹ́ kó délé, kó dé oko, kó dé gbogbo ibikíbi tí ọmọ Yorùbá bá wà wípé Yorùbá Nation wa la fẹ́. Ẹ jẹ́ kó lọ ká jákèjádò pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó fún wa. Ẹ jẹ́ kí àwọn ènìyàn mọ̀ pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló pàtàkì. Làwa náà ṣe ń dìde la fi sọ pé Yorùbá Nation náà ni. No retreat, no surrender. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ rè, dákun bá wa share, like, subscribe, bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀, jẹ́ kó lọ viral, jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá Nation náà ni. Ìjà òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó fún wa. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, torí àwọn Fúlàní yìí, gbogbo bí wọ́n ṣe ń pa lógúnlógún tó ń pa lọ́gbọ̀nlọ́gbọ̀n sí ẹ̀ tí àwọn ìjọba wa ò rí kankan ṣe sí. Ẹ jọ, ọdún wo la fẹ́ jàjà ìdá? Ọdún wo la fẹ́ ṣe sọ́rí sọ́rí fún wọn dà? Torí ẹ̀ ló fi jẹ́ pé ìfọwọ́sowọ́pọ̀ yín láti fi lè gbé Yorùbá Nation dìde, láti fi lè dìde ká gba Yorùbá Nation wa fúnra, òun ló ṣe kíni? Òun ló ṣe kókó. By what? Share, like, subscribe, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé in as much as possible, Yorùbá Nation náà ni o. No retreat, no surrender. Ẹ wò ó, a ó máa fi àsìkò yìí dágbé nítorí àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé la fi ń sọ pé ó dàbọ̀.